Ayé lètò yìí o. Nínú ayé mi, ètò kan àrà ọ̀tọ̀ nínú ayé mi. Látọwọ́ Ọ̀túnba Adéníyì Ògúnlẹ́yẹ. Nínú ayé mi, ètò kan àrà ọ̀tọ̀ nínú ayé mi. Ìfọ̀rọ̀wánilẹ́nuwò ń bẹ níbẹ̀. Nínú ayé mi, ètò kan àrà ọ̀tọ̀ nínú ayé mi.
Keep watching Mr. Bazooka Foundation.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe nínú ayé lètò, ètò nínú ayé. Mo tún dé bí mo ti ń délé ní orúkọ mi ò yí padà, èmi ni Ọ̀túnba Adéníyì Ògúnlẹ́yẹ, ọmọ ẹlẹ́kọ̀lé ọ̀báláyé aṣọ ìkọ́lé òróhùn máṣọ ṣe àfi tàlàbò ṣe. Ẹ rí wípé àrà ọ̀tọ̀ ni mo bá dé lórí ètò yìí lónìí, funfun lẹyẹ ń ṣu. Ọ̀rọ̀ tí a mú wá sí orí ètò lénìí òun ni láàárín ọ̀rẹ́. Ọ̀rẹ́ ń gbani, bẹ́ẹ̀ sì ni ọ̀rẹ́ ń lani.
Keep watching MBF.
Láàárín ọ̀rẹ́, ìwọ ọ̀rẹ́, ìwọ ọ̀rẹ́, ìwọ ọ̀rẹ́ tí ò ń wá ìṣubú ọ̀rẹ́ rẹ, ìrẹ́ ò wá mọ̀ wípé bóyá bí ọ̀rẹ́ rẹ ò bá dìde, ìgbé ayé tirẹ̀ náà ò lè nítumọ̀. Ṣùgbọ́n ọ̀rẹ́ tó fẹ́ ṣoríire tí ó koríire ràn mí, Elédùà jẹ́ kí ire tètè tó lọ́wọ́. Ìwọ náà ńkọ́? Má ṣe bínú orí. Tó bá rí ọ̀rẹ́ rẹ tó ń gbé ohun rere ṣe, èyí tí wọ́n fi máa bínú rẹ̀, gbárùkù tì, nítorí pé bó pẹ́ bóyá Elédùà ó padà ti ara rẹ̀ rohun rere kàn ọ́. Má ṣe bínú orí. Bẹ́ẹ̀ ni, nítorí pé bí mo bá jí, mo máa ń gbà ládùúrà wípé ẹni tí ire ó kàn tí ó fi tètè kàn mí, kélédùà jẹ́ kí ire ó tètè kàn.
My people, keep watching Mr. Bazooka Foundation.
Àwọn bàbá wa ní òkèèrè ńlọ rẹ̀ ń dùn mọ́. Irú ọ̀rẹ́ wo ni ìwọ jẹ́? Ṣọ̀rẹ́ tọ̀rẹ́ ń tara rẹ̀ dìde ni àbí ọ̀rẹ́ tọ̀rẹ́ ń tara rẹ̀ ṣubú? Nínú ayé, nínú ayé lètò, ètò nínú ayé. Ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn, Elédùà ò ní jẹ́ ká bá dòwò papọ̀. Ọ̀rẹ́ ń ṣe mí, ọ̀rẹ́ ń gbà mí, kí ni ká ti wí? Ọ̀rẹ́ ń tàn ọ̀rẹ́ rẹ̀ lọ́pa. Àmọ́ nínú ayé lètò, ètò nínú ayé. Ẹ ṣé, ẹ máa bá mi ká lọ.
My name na Muhammadu Musa Yusufu. Keep watching Mr. Bazooka Foundation.
Bẹ́ẹ̀ni, tí ẹ bá wá ìpara tí ó mú kí ojú arúgbó kó dàbí ojú ọmọ tuntun, ọṣẹ ni o. Àwọn ò kàn ń dédé ṣe ọṣẹ lásán. Wọ́n kọ́ wò yín kán tó mọrú ìpara tí ẹ mọ̀ lò. Kí wá ń ṣe ìpara tẹ́ lò tí apá kan ara yóò dàbí Fanta, tí apá kan ara yóò dàbí Coca-Cola. Irọ́. Ẹ̀yin ẹ kàn sí Kim Diva Touch Skin Care. Wọ́n kalẹ̀ sí Adó Èkìtì. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, kò síbi tí a ti lè ṣèpolówó. Bó jẹ́ nílùú òyìnbó, ẹ fi nàwọ́ sí wa, a ó bá yín nà sórí afẹ́fẹ́. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, tí ẹ bá fẹ́ pè wọ́n fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè wọ́n sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 08060255625.
Keep watching Mr. Bazooka Foundation.
Ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹ subscribe sórí YouTube wa, Mr Bazooka TV, Instagram Mr Bazooka 1, Facebook page Mr Bazooka 1, Facebook group Mr Bazooka 1. Ẹ ṣeun ẹ̀yin èèyàn mi, orúkọ mi ò yí padà, èmi ni Ọ̀túnba Adéníyì Ògúnlẹ́yẹ. Bẹ́ẹ̀ ni ẹ ṣe, wọ́n ní bí a bá gbáwòrán gẹ̀gẹ̀, àforí rẹ̀ tì síbì kan ni.
Or 09080306233. Thank you.
Bá wa palẹ̀ ẹ ṣe.
Nínú ayé mi.
Thank you.